Hallelujah! Ògo ni fún orúkọ Olúwa ní òkè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ wákàtí àdúrà dídùn pé ẹ káàárọ̀ lórúkọ Jésù Olùgbàlà. Ìrìn àjò òpin ọ̀sẹ̀ yìí kò ní di òpin ẹ̀mí rẹ. Búburú kì yóò wọlé tọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni àrùnkárùn kan kì yóò sún mọ́ àgọ́ rẹ lórúkọ Jésù Olúwa wa. Ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 1 òun ni mo fẹ́ fi súre fún wa ní àárọ̀ yìí. Àìsáyà orí 9 ẹsẹ̀ 1. Ṣùgbọ́n ìṣáájú náà kì yóò wà níbi tí wàhálà ń bẹ nísinsìnyí, gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú ti mú ìtìjú wá sí ìlà Sebulónì àti ilẹ̀ Nẹ́ftálì. Bẹ́ẹ̀ ni ìgbà ìkẹyìn yóò mú ọlá wá sí ọ̀nà òkun ní ìhà ẹkùn Jọ́dánì, Gálílì àwọn ará orílẹ̀-èdè. Hallelujah! Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run fún àwọn ìlérí dáradára tí ó ní fún wa yìí. Olúwa ń sọ̀rọ̀ níbí wípé ìgbà ìsinsìnyí, ìgbà ìkẹyìn ayé rẹ yìí kì yóò mú ìtìjú lọ́wọ́ bíi ti ìṣáájú. So Olúwa ń sọ níbí pé lónìí o ò ní rìnrìn ìtìjú. Aṣọ ìtìjú ọ̀run máa bọ́ ní ọrùn rẹ. Kò matter ìgbà tí ìtìjú yẹn ti bẹ̀rẹ̀, kò matter ibi tí o ti gbé rí ìtìjú, kò matter ẹni tó mú kójú tì ọ́. Ṣùgbọ́n ohun tó matter ni wípé Ọlọ́run sọ wípé ìṣáájú nìyẹn. Ṣùgbọ́n ní àkókò tó wà yìí, ó ní o ò ní rí ìtìjú mọ́, o ò ní rí wàhálà mọ́. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ Bíbélì yẹn ṣe sọ fún wa. Lẹ́nu iṣẹ́ rẹ, Olúwa ṣèlérí pé lọ́jọ́ òní, òun máa fagilé wàhálà. Lórí àwọn ọmọ rẹ, Olúwa ṣèlérí pé lọ́jọ́ òní, o ò ní rí wàhálà lórí wọn. Ó wá sọ wípé ìgbà ìkẹyìn tí o wà yìí, ó ní yóò mú ọlá wá fún ọ. So lọ́jọ́ òní àti jálẹ̀ òpin ọ̀sẹ̀ yìí, Olúwa ṣèlérí àti da aṣọ ọlá, aṣọ iyì, aṣọ ẹ̀yẹ bò ọ́. So fi ọkàn rẹ balẹ̀ torí pé inú rẹ ò ní bàjẹ́ ní òpin ọ̀sẹ̀ yìí. A ó wọ̀ ọ́ ní aṣọ ọlá, a ó wọ̀ ọ́ ní aṣọ ẹ̀yẹ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí fún ọ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ tẹ́wọ́ kí n súre fún yín. Mo súre fún ẹ̀yin ènìyàn yìí bí ẹ ṣe ń jáde lọ ní ìrìn àjò òpin ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù Olùgbàlà. Kí ìgbà ìkẹyìn yín kó dára ju ti ìṣáájú lọ ní orúkọ Jésù. Kó o má ṣe rí ìjákulẹ̀ ní ìrìn àjò òpin ọ̀sẹ̀ yìí, kí ibi kó má bà ọ́ lórúkọ Jésù. Ayé ò ní dáṣọ ìtìjú wọ̀ ọ́ lọ́rùn. Lórí ọmọ, ojú ò ní tì ọ́. Lórí iṣẹ́, ojú ò ní tì ọ́. Lórí ọkọ, ojú ò ní tì ọ́. Lórúkọ Jésù Olùgbàlà, ó ní mo wí, o ò ní wọṣọ wàhálà, o ò ní wọṣọ ìdààmú lónìí. Ní orúkọ Jésù, ọ̀run máa mú ọlá wá sí ọ̀dọ̀ rẹ. A ó daṣọ ọlá bò ọ́, a ó daṣọ ògo bò ọ́, a ó daṣọ oríire bò ọ́. Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Gbogbo ibi tó ti fẹ́ bá wọn ṣe nǹkan, o ò ní sì jẹ, o ò ní sì mu lópin ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Èmi ní tí yín tòótọ́, The Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rẹ̀ Tínú bus stop, Ìlúgùn Kéńtà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ògùn State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.